الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
Ẹ káàbọ̀ padà sórí ètò yẹn tó wa Ramadan Kareem. Mo rò pé gbádùn máa àfa wa ti fáyà ní lọ́lẹ́ẹ̀kan. Wọ́n fà, wọ́n fà, wọ́n fà, wọ́n fà, ọ wá ku ìtumọ̀ rẹ̀. Ìtumọ̀ náà wọ́n fẹ́ ṣàlàyé fún wa kó o lè mọ̀ wípé àwẹ̀ tó ń gba àwọn nǹkan kan bẹ tó lè ba àwẹ̀ rẹ jẹ́ tó sì ní fura sí wípé àwẹ̀ rẹ ti bàjẹ́. Ìwọ sì rò pé ọgbà àwẹ̀ ni láì ní mọ̀ pé o fi panu lásán ni. Wọ́n bá rí bẹ́ẹ̀ wàá gbọ́. Bàbá, bismillah.
Ọlọ́run ọba ń bá wa sọ̀rọ̀ nínú àyà yìí. Ọlọ́run ọba ní ya ayyuhal ladhina amanu. Ọlọ́run ní gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo. A rí i pé nígbà tọ́lọ́run fẹ́ pè wá nípa Ramadana, ìtọ́lọ́run ọba fi pè wá náà ni pé ya ayyuhal ladhina amanu. Bọ́lọ́run bá fẹ́ bá gbogbo ayé sọ̀rọ̀, a lo ya ayyuhal insanu, a lo gbogbo àwọn ènìyàn àtajá àtẹ̀ràn oko wa mọ́. Ṣùgbọ́n bọ́lá ń bá wa fẹ́ dá àwọn ẹni tí ẹ pè, àwa ní yá ayọ̀ alladhina amanu. Ọlọ́run ní mo pè yín onígbàgbọ́ òdodo. Ẹ̀yin tí Ramadana bá láyé tẹ́ gba Ramadana, ìgbàgbọ́ kan ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tí wákàtí márààrún yín ti ń pé, ìgbàgbọ́ ni ẹni tá a rí tá a sì bẹ̀rù ẹ̀ wípé bá a bá kí ìyà ó jẹ wá. Ọlọ́run wá ló ń ké pè wá. Kí Ọlọ́run pè wá fún? Ọlọ́run ní la yaskharu qawmun min qawmin. Ọlọ́run ní ìjọ kan kọ́ mọ́ ṣe fi ìjọ kan ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ní kì wá nílọ̀ yìí. Ọlọ́run kì wá nílọ̀ yìí pé ká má ṣe kí ni, ká má fira wa ṣe yẹ̀yẹ́, nítorí wípé yẹ̀yẹ́ nínú ẹ̀sìn Ìsìláàmù Ọlọ́run ọba kọ̀ fún wa. Bá a bá fẹ́ kí Ramadana wa, àwẹ̀ wa tá ń gbà, tá a fẹ́ kó dúró déédéé, ẹlòmíì tó rò pé ká jẹun lásán, ká mu, ká má jẹun, ká má mu mi, onìkan làwẹ̀. Ní tó kó sínú àwẹ̀ tó lè máa ba àwẹ̀ jẹ́ díẹ̀díẹ̀ ọ̀pọ̀. Ọlọ́run ní ẹ má fira yín ṣe yẹ̀yẹ́, ẹ má ṣe yẹ̀yẹ́ ara yín. Kí ló jẹ́ wíbẹ̀ lọ ní àṣà àyàkúnú khairan minhum. Ọlọ́run ló lè jẹ́ àwọn tó ń fi ṣe yẹ̀yẹ́ wọn lóore jù yín lọ níwájú àwọ̀ Ọlọ́run. Wọ́n lè lóore jù wọ́n lọ níwájú Ọlọ́run. Ìwọ sì máa lérò pé ibi tá a bá dé yìí, bá a ṣe tó yìí, ṣerú wọn wá ni. Bẹ́ẹ̀ sì rí Ọlọ́run ní wọ́n lè jù ẹ́ lọ níwájú àwọ̀ Ọlọ́run. Ìwọ lè máa wò ó láyé pé wọ́n jù wọ́n lọ, ṣùgbọ́n lọ́dọ̀ àwọ̀ Ọlọ́run kọ́, wọ́n lè jù ẹ́ lọ. Ọlọ́run ní ẹ má fira yín ṣe yẹ̀yẹ́ o, nítorí pé ìmọ̀ fira ẹni ṣe yẹ̀yẹ́, especially nínú Ramadan tá a wà yìí, ìmọ̀ dínra ládàá àwẹ̀ èèyàn, ìmọ̀ dín kù, nítorí pé Ọlọ́run fẹ́ ká serious dáadáa nínú Ramadan. Ọlọ́run wa tẹ̀síwájú, wàlà nisa'u min nisa'in. Ọlọ́run ní àwọn obìnrin, torí pọ́lọ́n ti mọ̀ ẹ̀rí pọ́lọ́n tó tún dá àwọn obìnrin pè lọ́tọ̀, ti mọ̀ pé yẹ̀yẹ́ pin sọ́dọ̀ àwọn obìnrin púpọ̀. Ọlọ́run wàlà nisa'u min nisa'i. Ọlọ́run lẹ́yìn obìnrin, ẹ má ṣe fi obìnrin ẹgbẹ́ yín ṣe yẹ̀yẹ́. Àwọn obìnrin wọ́n gùdù sínú ká ṣe yẹ̀yẹ́ púpọ̀.
Ká dá ẹ̀yà rẹ̀ Ọ̀rárá ilé rẹ̀.
Ká dá yẹ̀yẹ́ ara ẹ nílẹ̀. Ọ̀rárá ilé rẹ̀, ọ̀rá aṣọ tọ́wọ́ ń jẹta náà nu. Ṣé kò tiẹ̀ wá ní mi ìmọ̀ ni?
Ẹ tí ò tiẹ̀ wá ní mi ìmọ̀ ni.
Ẹlòmíì àtúndá sàlátù, àtúndá yẹ̀yẹ́ ni ẹlẹ́ni ilẹ̀, wọn á máa fọ́ tọ́ra wọn, á máa yíra wọn lè kán náà.
Orí gèlè ẹ̀, orí pé gèlè rẹ̀ Kò bá bàgì ni mu.
Kò bára wọn mu. Orí asílífà, aṣọ tọ́wọ́ ń jẹjọ náà lọ́wọ́ ń jẹ ẹ̀ẹ́dógún. Ẹ dákun, kí ni tiẹ̀ ń bẹ̀ ṣe ń tọ́ bá wá sàlátù nu? Gbogbo ẹni tí bá ti ń ṣe léyìí nínú Ramadana tá a wà yìí, Ramadana rẹ̀ ń ṣe kí ni, ládàá Ramadana rẹ̀ ń dínkù díẹ̀díẹ̀ nu. Òun ó sì máa wò ó pé 100% mo gbọ́dọ̀ Ramadana yẹn gbọ́dọ̀ játẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ní ẹ̀yin obìnrin, ẹ má fi ra yín ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní kí ló já wí bẹ́ẹ̀ ni pé àṣà ayakunna khayran minhunna. Ọlọ́run ló lè jẹ́ pé àwọn obìnrin tó ń fi ṣe yẹ̀yẹ́ òun, ó lè lọ́lá ju Ọlọ́run wájú àwọn Ọlọ́run.
Allah.
Ìwọ lè wò pé ọ̀la sọ tó ọ, kò lówó tó ẹ, kódà ọkọ rẹ̀ gan tó dáa tó tiẹ̀, kí wọ́n fi ṣe yẹ̀yẹ́. Ọlọ́run lọ́mọ bóyá ojú ẹ lọ́wọ́ wájú Ọlọ́run o. Ẹlòmíì ló ti wá ti di yẹ̀yẹ́ yìí ní yẹ̀yẹ́ ti ba yí ẹ̀ jẹ́, tí wọ́n ń ráre kílé ni, tí wọ́n ń dààmú ká láì mọ̀ pé lẹ́ni tó ń ti fi ṣe yẹ̀yẹ́ kò mọrú èèyàn tó jẹ́ wájú Ọlọ́run. Ìyẹn ti wá sunkún sọ́lọ́run lọ́rùn pé ṣé wọ ni ìwọ ló ń fi mí ṣe yẹ̀yẹ́, ṣé bó jù mí lọ láyé ni? Ìyẹn wá sunkún sọ́lọ́run lọ́rùn, ìwọ́n ń dààmú káàkiri, wọ́n ń tojú bọlé aláàfáà káàkiri lénìí. Ọlọ́run ní ẹ jìnnà sí, ẹ má fi ra yín ṣe yẹ̀yẹ́. Ọlọ́run tó wá tẹ̀síwájú nínú àyà yìí náà, Ọlọ́run ní wala talmisu anfusakum. Ọlọ́run ní ẹ má búra yín o, ẹ má sọ̀rọ̀ òdì síra yín, ẹ má sọ̀rọ̀ òdì síra yín, ẹ má búra yín. Ọlọ́run sọ nínú àyà kan náà Al-Qur'an, Ọlọ́run ní wailu likulli humasati lumasa. Ọlọ́run lè gbé ibi dandan, Ọlọ́run kọ́ máa bá abúni lójú ẹni àtàbúni lẹ́yìn ẹni. Kò séyìí ọ̀dà ń bẹ̀ àti kábúyàn lójú ẹlòmíà ní ń fi yọ ọpọ́ ọmọ ìlú kan ni mí, mo fọkọ bòlú ní láṣìírí wọn ní fi yí ọ pé ọmọ ìlú kan ni mí. Kábúyàn, Ọlọ́run fi rọ̀ ọ́ lọ́rùn yìí, tọ́lọ́run wá fi rọ̀ wọ́ lọ́rùn nu, àbí wọ́n ló fi tí ọ̀dà rọra rẹ lọ́rùn. Ọlọ́run ní wàlá tẹlifíṣù àǹfùsàkùn, ẹ má búra yín o, ẹ má sọ̀rọ̀ òdì síra yín, pàápàá jùlọ nu Ramadana tá a wà yìí. Ànábì wa Muhammad ó sọ láàyè kan nínú inú ẹgbẹ̀ wa tí Abi Huraira gbà wá.
Sallallahu
Ó ní bẹ́ẹ̀ bá wà nù Ramadana wà ń ṣá támà hu ahadun, bẹ́ẹ̀ kan bá bú ẹ, a ó kọ́ ọ̀tálàhù àbótí ẹ̀ wá wá kó o bá òun jà, ó tọ́jà rẹ. Ànábì ní gbólóhùn tí wọ́n sọ fún ni wípé inni sọ̀hímù, inni sọ̀hímù, má bà tèmi jẹ́, aláwẹ̀ ni mí, aláwẹ̀ ni mí, mo wà nú àwẹ̀. Kàkà tó fi wá fún lẹ́sìn ìgbà náà lẹ́lòmíì ló tún wá dá ebú lẹ̀. Á ní sẹ́yìn torí pé mo ti ń wọ orí pé mi náà mọ̀ yẹn bú ni. Tí ì bá ṣe Ramadana tí mò ń wò, kíní kan báyìí ni, kíní kan báyìí ni. Ramadana tó ń wò, ó sì ti ń ṣépè, ó sì ti ń búyàn. Ọlọ́ni wala talmisu anfusakum, Ọlọ́ni ẹ má búra yín o. Ọlọ́ni kì wá nílò yìí. Ọlọ́run tó wá tẹ̀síwájú pé wala tanabasu bílí alikọ bíbí ìsàlẹ̀ ìsìmùlìfùsùkù bàdàlì ìmánì. Ọlọ́run ni ẹ má pèrè ayín ló kọ tí ò da, ẹ má pèrè ayín ló kọ kó kọ. Ìyíhùn ní wá kún ayé lénìí. Inú Ramadan náà wọn á tún pèrè àwọn ló kọ tí ò da, wọn á pèrè wọn, wọn á ní lion, wọn á ní Django, oríṣiríṣi okọ tí ò da, tí orúkọ tí ò jẹ́ kọ́mọlúàbí gan ọmọ jẹ́. Ẹ dákun, ṣé èèyàn gidi ní jẹ́? Ṣé nǹkan gidi ní lion? Ṣé nǹkan gidi ní fọ́ọ̀bọ̀tù? Oríṣiríṣi àwọn okọ̀ rádaràdá. Ọlọ́run ní ẹ má pèrè ayín bẹ́ẹ̀ o, ẹ má pèrè ayín láwọn okọ̀ tí ò da. Inú Ramadan lẹ wà yìí, ẹ ṣe pẹ̀lẹ́. Ọlọ́run tẹ̀síwájú nínú àyà ìkan náà. Ọlọ́run ní lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti gbọ́ Ọlọ́run ọba yín gbọ́, ẹni gbọ́ Ọlọ́run gbọ́ ní gbààwẹ̀, ẹni nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ní gba Ramadana. Béèyàn bá wá ń gba Ramadana, Ọlọ́run ní ẹ jìnnà sí ìpèrè ẹni ló kọ kó kọ. Ìwọ tí wọ́n ń pè ló kọ kó kọ náà, ìwọ náà yí padà, wá ó kọ ọrẹ téèyàn máa jẹ́. Nígbà téèyàn oríṣiríṣi okọ ni wọ́n mọ ní à ń pè èèyàn jẹ́ múrítàdọ́, wọ́n á ń pè ní múrí. Nínú kéwù tá à ń pè ní múrí máa rìn lọ ní jẹ́ bẹ́ẹ̀. Ó sì wọ́ mùtádọ̀sì ní wọ́n sọ ọkọ̀ rẹ̀, ó kọ tó yáàyè púpọ̀, wọ́n wá sọ̀wọ́ di múrí, ìwọ náà wá ń dáhùn. Bí wọ́n bá kókọ̀ rẹ bí ò ṣe dáa, tètè tètè kọ̀rẹ́ tí wọ́n pé ó kọ tẹ́ ń pè mí báyìí kọ́ ni wọ́n ṣe sọ ọkọ̀ mi. Ọlọ́run ẹ má pèrè ayé ló kọ kókọ o. Ọlọ́run wa ni wa man lam yatub fa ulaika humuz zalimun. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ṣe eléyìí tí ó wá túbá, Ramadan tún wá dé, kò tún ronú pìwàdà wípé ní tóun ṣe yìí Ọlọ́run ọba ọ̀fẹ́, kò tún túbá lérí ẹ̀. Ọlọ́run ní fàwùlà ìkà umu sọ̀lìmùn. Ọlọ́run lọ́kà ìmọ̀ àwọn tá a dárúkọ yìí ó umu sọ̀lìmùn náà, alábòsí ni wọ́n. Táàbá sì gbàgbé àdìsí tá nàbí wa Muhammad sọ, ó ní asul musulmatu yawmal kiyama, gbogbo alábòsí láyé inú òkùnkùn ni wọ́n wá ń jọ gbèǹdé àlkìyàmà. Ọlọ́run gbogbo àwọn tó bá ṣe ń ta kàkálẹ̀ yìí, Ọlọ́run ní ọ̀ká ìmọ̀ye wọn alábòsí ni wọ́n, inú òkùnkùn ni wọ́n sì máa wá ń jọ gbèǹdé àlkìyàmà. Ọlọ́run tẹ̀síwájú nínú àyà míì. Ẹ rí wípé a ní tọ́pìkì wa tí wọ́n bi wá léèrè, òun náà ní nípa ìjìnà sí ìmọ̀ ṣe yẹ̀yẹ́, ìmọ̀ fẹ́rẹ́ ní ṣe yẹ̀yẹ́. Òun láti ṣàlàyé ẹ̀ fúnra wa. Ọlọ́run ọba ọ̀fẹ́ àyà Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ni, kì í sọ̀rọ̀ pé bóyá pé àdìsí kan ni tó ṣẹ̀ sọ tuntun máa wá sẹ́sọ̀ yìí wù ni àbí dọ̀ yìí fù ni àbí kìíní kan ni. Alukurani pọ́nbélé lélẹ́yìí. Ọlọ́run jí oyé wa pé ọ̀dà yìí. Èyí tó wá tẹ̀lé tọ́lọ́run tún sọ fún wa ní Ọlọ́run ní yá bádàlí isti'azatu wal basmala. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanun.
Ijtanibu kathira mina sọ́nni inna ba'da dhanni ismu wala tajassasu wala yaktab ba'dukum ba'dan ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi maitan fakaritumuhu wataqullaha innallaha tawwabur rahim.
Allah.
Ẹ̀rí pé ńgbà tó Ọlọ́run tó fẹ́ pè wá láàyè yìí náà, Ọlọ́run tún ní ya ayyuhal ladhina amanu. Ọlọ́run tún ló ń pe gbogbo àwọn onígbàgbọ́ òdodo. Ọlọ́run fẹ́ràn wa púpọ̀, ó fẹ́ràn ànábì mọ́ wa la. Yóò wá máa ṣàlàyé ní tá a lè ṣe tó lè kó bá wa, ní tá a lè ṣe tó lè má jẹ́ ara àlùjánnà wọ̀. Ọlọ́run wá máa ṣàlàyé ẹ̀ fún wa. Ẹni ọba wa gbọ́, ẹni ọba gbọ́ kádàrá Ọlọ́run títí ń bẹ pé àlùjánnà ni ó padà dé sí, yóò wá padà ṣẹlẹ̀ lórí. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu. Ọlọ́run ní mo kò gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo.
Ijtanibu kathira mina zanni.
Ọlọ́run ní gbogbo wa ẹ jẹ́ ká jìnnà sí ìmọ̀ dá àwọn àbá àwọn èrò ogún tí ọ̀dà lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ọlọ́run ní ẹ jẹ́ á jìnnà sí. Kọ̀rọ̀kùnrin àtobìnrin tí ń lọ ní ìsìn kó tún wá jà wọn ni yálùfà àánàkùnmọ̀là yálùfà yálùfà ní ti túmọ̀ sí nǹkan mi. Ṣé bàbá ti wá rọ́kùnrin àtobìnrin tán jáde nínú ilé, ìranù ni wọ́n lọ sí.
Allah Allah Allah.
Bẹ́ẹ̀ kọ́, kò rí bẹ́ẹ̀.
Bàbá ṣé Abdul Kabir, Ọlọ́run bá gbàdúrà yín. Ọ̀rọ̀ ńlá lẹ gbé dání lénìí, ọ̀rọ̀ ńlá là ń yẹjú lénìí, tó yẹ kó kálukú náà gan yóò sì máa mọ̀ nínú ilé wípé tọ́pìkì tó bá gbogbo àwọn obìnrin àtọkùnrin mú náà là ń sọ èyí tó sì bó ń kálukú wí. Tó yẹ pé inú àwọn nǹkan tí máa bá ṣẹ́ rẹ ẹni jẹ́ wájú Ọlọ́run náà làwọn àfa yẹjú fún wa yìí. Torí kíni? Torí káwé wà lè bá jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹ jẹ́ àdókè lọ́hùn, àwọn afáwà Sheikh Abdul Kabir Al-Mintiki wọ́n sì wà ń kàlẹ̀ wọn àti ìlọ á yànnà náà síwájú sí ìdìbò báyìí lọ. Ẹ ṣe ẹkú kalẹ̀.